Kì í tún ṣèròyìn mọ́, gbogbo wa la mọ̀ wípé ìlú tí ò bá ti sí ìran, irú ìlú bẹ́ẹ̀ ìmọ̀ parun ni. Àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Bíbélì tó ti ń wáyé nígbà náà tó sì wá símúṣẹ, ó ń fi ìdí òdodo Ọlọ́run àti agbára rẹ̀ hàn ni. Ní báyìí, mo kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé o. Ọdẹ ọdún bí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbàámu pẹ̀lú ohun tí àsìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ ẹ bá wà. Lónìí, 2024 ó ti ń kẹnu bodò, 2025 lásìkò lọ́ọ̀kan. Àìmọye àsọtẹ́lẹ̀ tá a gbọ́ lọ́dún tó kọjá nípa 2024, 2025, ọ̀pọ̀ tún fojú sọ́nà. Ṣùgbọ́n o, mo ní wòlíì Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò lójú òpó wa ń bí. Mo kí yín o, ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín, iléeṣẹ́ yín kó máa lọ wájú.
Àmín.
Mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wa tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin náà bẹ́ẹ̀ yẹ kí mo gbàdúrà iléeṣẹ́ yín yóò máa lọ síwájú.
Àmín.
Àwọn tó ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ìlérí Ọlọ́run yóò wá sí ìmúṣẹ lórí ayé wọn lórúkọ Jésù.
Àmín.
Yes sir.
Àmín. Tọ́ ẹ ṣeun. 2023, ẹ sọ àwọn àsọtẹ́lẹ̀ kan nípa ọdún 2024. Àwọn ohun tẹ́ ẹ sì sọ ó rí bẹ́ẹ̀, kódà àwọn èèyàn ń pè tí wọ́n ní àwọn àsọtẹ́lẹ̀ yẹn mọ̀ rí bẹ́ẹ̀ o, àwọn ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n ọdún yìí ti ń tán lọ, oṣù December la wà yìí, 2025 náà a sì ń wò lọ́ọ̀kan. Àsọtẹ́lẹ̀ ó ṣe pàtàkì láti mọ ohun tó kàn àti ohun tó yẹ kéèyàn ó yẹra fún, tó yẹ kéèyàn ó ṣọ́ra fún, fún ìgbáradì àwọn ẹ̀dá èèyàn. Ọ̀yá, kí ni tí ó wà nílẹ̀?
Ẹ ṣé sà. Bíbélì fi yé wa bí òwe ní ibi tí ò bá ti sí ìran, ó ní àwọn ènìyàn á ṣègbé. Ibi tí ò bá ti sí ìran láti mọ ohun tó yẹ kó o ṣe àti ohun tí ò yẹ kó o ṣe, ọ̀nà tó yẹ kó o rìn àti ọ̀nà tí ò yẹ kó o rìn. Ó ṣeé ṣe kéèyàn ṣe làálàá, ó dẹ̀ ṣe lásán. Ṣùgbọ́n mo gbàdúrà lórúkọ Jésù, ìwọ ò ní ṣe làálàá asán láyé lórúkọ Jésù.
Àmín.
So nítòótọ́, tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ á ní àwọn wòlíì yẹn, ìran tó ń sọ ó ti sú mi, kìnnìkan kìnnìkan, wípé ìran èké wà àbí wòlíì èké wà, kò sọ wípé Ọlọ́run ò máa sọ̀rọ̀, kò dẹ̀ sọ wípé Ọlọ́run ò sì máa tan ìmọ́lẹ̀ àbí Ọlọ́run ò máa tọ́ àwọn tiẹ̀, kó fi nǹkan kan hàn wọ́n, kó sọ nǹkan kan fún wọn. Mo dẹ̀ fẹ́ kí àwọn èèyàn wa kó mọ̀ nǹkan kan. Gbà mí tí àwa wòlíì bá sọ nǹkan míì pé báyìí la rí, ìran tá a rí ní àkókò yẹn nìyẹn. Tí ẹlòmíì tó rí sí tó bá gbàdúrà tó lórí lórí, Olúwa lè yí dànù, á dá dúró. Torí pé kò ń ṣe ayọ̀ àwa wòlíì náà láti rí ibi kí ibi náà dẹ̀ ṣẹlẹ̀. Ayọ̀ wa ni wípé ká rí ire, ká dẹ̀ gbàdúrà kí ire kó wá sí ìmúṣẹ. Èmi gbàdúrà lórí ayé rẹ, ìran tí Ọlọ́run fi hàn ìwọ gangan fúnra ara rẹ, títí ẹ ṣe pé wòlíì ló sọ fún ẹ ní ìyẹn 2024 tí ò tí ì ṣẹ di àkókò yìí. Ẹ wọ́n bá ọjọ́ tó kù kí ọdún yìí kó parí, Ọlọ́run alágbára yóò mú kó ṣẹ lórúkọ Jésù.
Àmín. Àmín.
Nítòótọ́ Olúwa ti ń kọ sí wa, Olúwa ti ń bá wa sọ̀rọ̀ nípa ọdún 2025. Báyìí sì ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ọdún náà jẹ́ ọdún agbára méjì. Bẹ́ẹ̀ ni.
Abara méjì.
Ọdún náà ní funfun, ó sì ní dúdú. Ọdún náà ní funfun, ó sì ní dúdú. Tí a bá ń sọ̀rọ̀ wípé ó ní funfun, ó sì ní dúdú, èyí tó túmọ̀ sí wípé òkùnkùn máa ṣiṣẹ́, agbára náà Ọlọ́run náà yóò sì rìn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo fẹ́ rọ̀ wá wípé ìpèníjà ogun èṣù kékeré la rí ní 2024 yìí.
Pé kékeré ni.
Lílá ń bọ̀ lolúwa wí.
Hey. Hey.
Nítorí wípé káàkiri àgbáyé ni o, kó má má rò pé bóyá Nàìjíríà ni o, káàkiri àgbáyé, àwọn ìṣẹ̀lẹ̀ abàmì, àwọn ìṣẹ̀lẹ̀ tó milẹ̀, in Fact, lọ́dún 2025 yẹn, natural disaster máa pọ̀ káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. It is a year of violence.
Wàhálà ó wà.
Ó jẹ́ ọdún ariwo.
Bí jàngbọ̀n wàhálà.
Bí yóò bá dẹ̀ ṣọ́ra, tí ariwo bá pọ̀, èèyàn ò ní rí nǹkan kan mú. Ẹni tó bá wo ariwo ọjà kò ní ra nǹkan kan lọ lé. Ètò túmọ̀ sí wípé gbogbo ọmọ Ọlọ́run ò gbúdọ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run wọnú ọdún náà. Ọ̀rọ̀ Ọlọ́run gbúdọ̀ ṣe akọmọ̀nà ẹ. Psalm 16 verse 8: èmi ti gbé Olúwa ga wájú mi, ó wà ní ọwọ́ ọ̀tún mi, èmi ohunkóhun kò yóò mì mí. I shall not be moved. The Lord is at my right hand, I have placed him before me and I shall not be moved. Mo fẹ́ kí o mú ọ̀rọ̀ ẹ̀ sínú ọkàn ẹ̀, nítorí tí n bá sọ fún yín wípé ọdún náà ìrọ̀rùn ló bá dé, rárá o. Ṣùgbọ́n bó o ṣe lè rìn, Ọlọ́run ti tọ́ wa. Àkọ́kọ́, bó o ṣe lè rìn ni wípé mo rọ gbogbo ènìyàn ní ọjọ́ àdúrà ọjọ́ 3 kó o tó wọ 2025. Ọjọ́ àdúrà, yà sọ́tọ̀ ọjọ́ 3 fi bá Ọlọ́run sọ̀rọ̀. Kò bá dáa kó o má kọ ohun yìí. Olúwa múra fún mi fún 2025. Ìwọ tó bá ń ka Bíbélì, tó bá mọ ìtàn Dáfídì àti Gòláyàtì, Sọ́ọ̀lù fẹ́ múra fún ó ní kó lọ wọ ẹ̀wù agbára, kó lọ fi kọjú ìjà sí Gòláyàtì. Ó gbé wò, ó rí i pé ìmúra yìí mi ò nídìí ẹ̀. Ó ní òun ò fẹ́. Ó bọ́ agbádá Sọ́ọ̀lù lọ́rùn ẹ̀. Olúwa múra fún Dáfídì. Òun ló fi sọ fún wọn pé, "Ah, nínú igbó èmi pa kìnìún, mò ń pa bíárì." Òkè Ọlọ́run múra fún, ó sì fi catapult lásán yanjú Gòláyàtì. Èmi pa ní àjẹ lórí ayé ẹ̀, Gòláyàtì tó kọ̀ tí ò ṣubú lọ́dún yìí, hey, níwájú rẹ lọ́dún yẹn yóò ṣubú lórúkọ Jésù.
Àmín.
Tó tí Ọlọ́run bá múra fún ẹ, ohun tó ń lé wàá rí mú. Ọlọ́run múra fún Ẹ́sítérì. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí gbogbo wọn tán jẹ́ wúńdíá tí wọ́n ń jó tán ṣe, òun nìkan ni ọba mú, kò dẹ̀ sí ẹni ìjòyè ọba tó takò. Nítorí wípé Olúwa ti mú un, ta ló fẹ́ takò? Hámánì tó dìde, ẹ wo ìgbẹ̀yìn Hámánì. Ó fi ọ Olúwa múra fún mi kí àwọn tó dìde ogun tì mí, kí wọ́n fi ọwọ́ ara wọn ṣera. Ní ọjọ́ 3 kó o fi gbáradì fún àdúrà yìí, kó o gbàdúrà yìí kó o tó wọnú ọdún tuntun, torí ọdún náà funfun àti dúdú ni. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Míkà 7:7, ó ní ọ̀tá mi máyọ̀ mí, bí mo tilẹ̀ ṣubú, wo dìde. Olúwa sọ fún mi wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ariwo tó wà nínú ọdún náà lòun máa gbé dìde. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ yóò dìde. Ayakalimakasan. Olúwa ní ọdún náà ọdún ìgbédìde ọ̀pọ̀lọpọ̀ ni fún àwọn tí ò ní wo ariwo. Àwọn tí ò ní wo ariwo, àwọn tí ò ní máa pariwo ìlú lé, àwọn tí ò ní máa pariwo pé ìgbà wo ni petrol fẹ́ dẹ̀rọ̀, àwọn tí ò ní máa pariwo pé ìgbà wo àwọn ìjọba ẹ̀, àwọn ìjọba ẹ̀, àwọn tí wọ́n gbajúmọ̀ ayé ara wọn. Olúwa ló máa gbé wọn dìde, torí òun àṣìlẹ̀kùn tí pa ọ̀tá kò ní ká láti tì. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ìsọtẹ́lẹ̀ mi yìí wá lọ sí ìrì ìjọ. Pàápàá jùlọ, ó lọ sí ọ̀dọ̀ àwọn bàbá bàbá wa. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn bàbá ẹ̀ gbúdọ̀ ṣe àtúnṣe rẹ̀.
Bí kíni?
Ara ohun tí wọ́n gbúdọ̀ ṣe àtúnṣe rẹ̀ ni Ṣèpàdé ní gbogbo ìgbà, ká máa gba seed seed pé ẹ wọ́n tó ṣàìsàn yìí, seed, seed, seed ní gbogbo ìpàdé, kò ń ṣe wọ́n sì ní wáyé. Ìdí ni wípé ṣé seed ni Ọlọ́run ni tó fẹ́ ṣiṣẹ́ yẹn ni àbí fẹ́ ṣiṣẹ́?
Ẹ jọ, seed bíi báwo? Ẹ jẹ́ kó yá àwọn èèyàn.
Ok, àwọn ìpàdé bí crusade míì wà tí wọ́n organize, tí wọ́n ti gbàdúrà gbàdúrà lẹ́ẹ̀kan náà ní ìwọ tó bá lè fi 5 million sílẹ̀, kíní kan kankan báyìí, nǹkan báyìí báyìí tó ń ṣe é máa lọ, nǹkan báyìí báyìí tó ń ṣe é máa lọ. Ní òtítọ́, Bíbélì fi yé wa nípa ọrọ̀ ní ìrere yóò fi gbòòrò. In fact, kò sí nǹkan kan téèyàn lè ṣe láyè láìsí owó. Ṣùgbọ́n àwọn bàbá yìí, agbára wà lọ́wọ́ wọn débi wípé wọn ò ní jẹ́ kí àwọn blogger máa fi ìjọ ṣe yẹ̀yẹ́. Ó ní àwọn nǹkan kan tí a gbọ́dọ̀ fi ọgbọ́n Ọlọ́run sí. Lótìtọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àwa náà sow seed, à ń ṣe gbogbo ẹ̀, àwọn èèyàn sow sínú ayé wa. Ṣùgbọ́n èwo ní ti crusade, ìpàdé ìta gbangba tí a máa ti àwọn nǹkan báyìí, àbí kó tiẹ̀ jẹ́ pé kán tiẹ̀ ti mọ̀ ẹ́ gẹ́gẹ́ bíi pé tí wọ́n bá ti pè é sípàdé, ìwọ wá pa owó fún àwọn ni. So àwọn nǹkan wọ̀nyí.
Ṣé ẹ ṣì ń gbọ́ mi?
Sí torí àdúrà fún gbogbo àwọn bàbá wa ni wípé kí Olúwa kó ràn wọ́n lágbára. Bẹ́ẹ̀ dẹ̀ ni kí wọ́n kíyè sára láti máa yan àwọn ènìyàn sípò nípa ìdarí ẹ̀mí mímọ́. Olúwa ní ohùn Ọlọ́run ti sọnù nínú ìjọ òun lónìí. Kò dàbí àwọn ayé bàbá bàbá wa yẹn, àwọn bàbá Babalọ́lá, bàbá Ọbádáre, bàbá Oyèlámì. Ọgbọ́n wa ti pọ̀ jù ju ti Ọlọ́run tá a fi ń ṣe lọ. Bẹ́ẹ̀ ni Bíbélì dẹ̀ sọ fún wa, ó ní ohùn Olúwa le, ó ní agbára, ó fagi kédárì tí Lẹ́bánónì ya. Ẹ jẹ́ kí ohùn Olúwa kó padà sínú ìjọ. Ká dá ohùn Ọlọ́run padà sínú ìjọ kí Ọlọ́run lè tukọ̀ ìjọ rẹ̀ bó ṣe fẹ́ ṣe. Ìgbà yẹn Ọlọ́run yóò wá kúrò, yóò sì mú ẹ̀yìn kúrò. Joshua 5:9, ó ní gíga yìí ni Olúwa ti mú ẹ̀gàn Egypt kúrò lára wọn. 25, Olúwa yóò mú ẹ̀gàn kúrò lára wa, ṣùgbọ́n ká mọ̀ kankan, Ọlọ́run mọ̀mọ́ fi àyè lórí social media kí àwa ìránṣẹ́ Ọlọ́run lè pera wa sí àkíyèsí tó tọ́ àti àkíyèsí tó yẹ. Ìmí bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀mọ́ fi àyè gbà á láti lè yẹ wa wò. Ǹjẹ́ à ń ṣe é bí Olúwa ti kọ̀wé rẹ̀? Ǹjẹ́ à ń ṣe é bí Ọlọ́run ti rán wa? Bẹ́ẹ̀ dẹ̀ ni mo wá kọjá lọ sí ọ̀dọ̀ àwọn ìjọba. God. Ọdún yẹn, ó jẹ́ ọdún tí ìdájọ́ Ọlọ́run tó le tó sì ní agbára tí ó dé bá àwọn olóṣèlú ní Nàìjíríà.
Ní 2025 náà.
Bẹ́ẹ̀ni, it is a year of great vengeance and revenge.
Ọdún ẹ̀san àti ìyípadà.
Revenge, bẹ́ẹ̀ni, a year of great vengeance and revenge, ẹ̀san ńlá ni. Kí ló gbìn? Hey. Nítorí wípé mímí máa mì. Ariwo á sọ House of Rep, ariwo á sọ House of Assembly.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn house yẹn?
Èdè wọn ò ní yéra wọn mọ́, kò ní pẹ́ tí ó fi ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn gan bẹ́ẹ̀, wọ́n nílò láti máa gbàdúrà lórí ẹ̀ẹ́tì wọn.
Ìlera wọn.
Mo gbà ládùúrà, ikú rèwerèwe kò ní dé bá wọn.
Àmín.
Ikú àkúfà kò ní wọ àárín wọn.
Àmín.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ jùlọ, kí wọ́n rántí wípé ipò tí wọ́n wà yẹn, àánú ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni Senate president yìí, ohun tó ló wá ń béèrè lọ́wọ́ ẹ̀ kò bá dáa kí bàbá yìí ṣe.
Kí lolúwa ń béèrè?
Àánú Ọlọ́run wà lórí máa yí gan.
Kí lolúwa ń béèrè lọ́wọ́ ẹ̀?
In fact, ẹni yìí, ara orí ọ̀fẹ́ tó wà lórí ẹ̀, ó lè di ààrẹ orílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ ni wípé ó sẹ́rí ẹ mọ̀ kọ́ Ọlọ́run máa ń fi nǹkan kékeré dányàn wò ṣá.
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe ṣe? Tó bá ti pójú òṣùwọ̀n, ilẹ̀kùn yẹn á tì, á dẹ̀ tì forever, tó yẹ pé á tì mọ́ ìrìn. Tó bá tiẹ̀ tì mọ́ òun nìkan kò bá dáa. Á tì pátápátá, tó yẹ pé tí ìrìn ẹ̀ tó bá ń bọ̀, àdúrà nìkan pẹ̀lú agbára káká ni wọ́n lè rí fi ṣí. Kí bàbá yẹn rántí pé àánú náà fi jókòó síbẹ̀ yẹn o, kí wọ́n ṣe ohun tó tọ́ àti ètò yẹ, kí wọ́n darí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, torí mímí máa mì láàrin wọn bẹ̀, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ó dáa. Ẹ Ok, ó yá.
Then generally. Yes sir. Kí àpẹẹrẹ sọ̀rọ̀ gan.
À ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Then generally, lórí ẹnì kọ̀ọ̀kan, màá tuntun sọ, ọdún tí Ọlọ́run fẹ́ ṣe ẹ́ lógo ni ọdún tí God will replace your dust with gold ni, tí a mú eérú rẹ kúrò, tí a sì fi wúrà dípò rẹ̀. Ṣùgbọ́n hey, Olúwa ń pe gbogbo wa, ó ní wọ́n mọ̀, ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira.
Òtítọ́ yóò sọ yín di
Olúwa ní ọdún tí èèwọ̀ wà fún olótìtọ́ ní ọdún 2025. Bóyá òun tẹ̀lé ẹnìkan àbí òun ṣe follower fún ẹnìkan, tẹ̀lé pẹ̀lú òtítọ́, má dà wàá kéré, bẹ́ẹ̀ lolúwa wí. Má ṣe àgàbàgebè, èrè ẹ ti súnmọ́ o. Èrè ẹ ti súnmọ́.
Èrè yẹn ti súnmọ́.
Lóòótọ́, ariwo wà pé kò dá, ariwo wà wípé kò filẹ̀, ariwo wà wípé kò kọ̀yìn sí, ariwo wà wípé kò dojú ìjà kọ, ṣùgbọ́n má ṣe, torí èrè ń bọ̀ fún ẹ lolúwa wí. Èyí ni àwọn tí Ọlọ́run fi hàn nípa ọdún náà. Bẹ́ẹ̀ ni akọrin yìí, Olúwa, mo nífẹ̀ẹ́ gan, Olúwa ń bá mi sọ̀rọ̀ lórí ẹ̀.
Ta lẹ́ni yẹn?
Wọ́n pè ní Sarah Àpèkẹ́ọlá. Mo fẹ́ kí àwọn èèyàn bá wa pín dọ́dọ̀ àǹtí yìí. Ọdún ìgbòrò rẹ̀ ńlá ni o.
2025.
Bẹ́ẹ̀ ni, àánú yẹn máa pọ̀ sí i, tí ó máa gbilẹ̀ sí i gan. Ṣùgbọ́n Olúwa ní December yìí, ó gbúdọ̀ fi ní ṣe ìgbáradì fún ọdún náà láti fi bóun pàdé nínú àdúrà. Agbára tó ń já ní bọ́, má jẹ́ ó balẹ̀ mi.
Àmín, àmín, àmín.
Olúwa, jẹ́ kí àánú rẹ kó pọ̀ sí lórí mi.
Àmín.
Èmi ti ń gbà fún àǹtí yìí o, ṣùgbọ́n àwọn náà gbúdọ̀, wọ́n gbúdọ̀ gbàdúrà ẹ̀ fúnra wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Ọlọ́run fẹ́ yọ̀ǹda orí ọ̀fẹ́ tuntun débi wípé yóò máa, how God, yóò máa gba orin lákọ̀tún. Àwọn èèyàn tó bá ń gbọ́ orin ẹ̀ 2025, wọ́n máa wò pé ta leléyìí, ta leléyìí, ta leléyìí. Á máa dàbí pé wọn ò gbọ́ orí, torí yóò máa tuntun létí wọn. Olúwa fẹ́ yọ̀ǹda fèrè tuntun fún. Màyákàdìbà kasuntalabaria kashanda.
Olúwa fẹ́ yọ̀ǹda fèrè tuntun fún èyí tí ó mú kí ohun náà kó gbilẹ̀, tí ẹnikẹ́ni ò sì ní lè kọjú pé kí wọ́n gba ohun rẹ̀ gbọ́ lọ. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ó dáa. Ẹ Ní agbọn tí ọ̀rọ̀ amúlùúdùn lẹ wọ̀ lọ yẹn, ẹ dẹ̀ ti sọ tàwọn ìránṣẹ́ Ọlọ́run, ẹ ti sọ tàwọn olóṣèlú.
Yes, sir.
Ó dáa. Àwọn agbóhùnsáfẹ́fẹ́ ńkọ́ lójú òpó ayélujára? Ṣé nǹkan kan wà fún wọn?
Ó jẹ́ ọdún ìpèníjà. Ó jẹ́ ọdún ìpèníjà tí gbogbo wọn gbọ́dọ̀ kíyèsára.
Ìpèníjà.
Bẹ́ẹ̀ ni, fún ohun tí wọ́n máa gbé jáde, kí wọ́n wádìí ẹ̀ kí wọ́n tó gbé jáde, kí wọ́n má jẹ́ kí ẹnikẹ́ni tì wọ́n sínú ewu.
Lórí kíni?
Bẹ́ẹ̀ ni, ọdún tí wọ́n gbọ́dọ̀ kíyèsára, torí bẹ́ẹ̀ ni àwọn míì náà nínú iṣẹ́ yìí, gẹ́gẹ́ bí a ṣe ń sọ fún mi lọ́wọ́lọ́wọ́, ọdún yẹn ní òkìkí wọn tún máa kàn sí i. Olúwa lóun fẹ́ gbé àwọn míì dìde tí ohùn wọn á kálẹ̀. Bẹ́ẹ̀ ni, ohùn wọn á kálẹ̀, á kálẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí wọ́n kíyèsára. Àwọn tó ń ti ní ṣubú, mo gbà ládùúrà, wọn ò ní yà lọ́dọ̀ yín, wọn ò ní yà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù.
Àmín. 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 Ẹ ṣe wá rí àwọn olólùfẹ́ wa jákèjádò àgbáyé ni wọ́n ti máa ń wò wá, bá ṣe ń wà nínú ilé ń bí náà wà lókè òkun, lókè òkun. Táwọn tòkè òkun yẹn, kí ni tó yẹ kí wọ́n mọ̀ o lọ́dún 2025?
Ṣé rí ohun tí ó yẹ kí wọ́n mọ̀ ni wípé lótìtọ́ níbi tí wọ́n wà yẹn, iṣẹ́ kò jẹ́ kí ẹlòmíì àyè àti gbàdúrà yẹn bẹ́ẹ̀ yẹn kò sí. Wọ́n á jẹ́ kí èṣù kó gbèrú wọn látẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kí èṣù gbèrú wọn látẹ̀yìn. Ohun tí mo kàn máa rọ̀ wọ́n ni wípé gbogbo àwọn èèyàn wa ní òkè òkun lọ́hùn, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ di ìgbàgbọ́ yín mú ṣinṣin nínú ọdún náà. Ẹ dì í mú ṣinṣin nínú ọdún náà. Ẹ dì í mú ṣinṣin nínú ọdún náà. Àní kẹ́ ẹ dì í mú ṣinṣin nínú ọdún náà. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ayé tiẹ̀ ti pẹ̀lú mi sà.
Àgbọ́yé, a wà pẹ̀lú yín, ojú òpó yẹn ni a wà pẹ̀lú yín.
Ó ti ń wò wípé kí ni mo tiẹ̀ wá sílùú ìsí, kí ni mo wá ṣe ní Canada, kí ni mo wá ṣe l'Amẹ́ríkà.
Kí mo wá ṣe UK.
Torí bẹ́ẹ̀ ni ohun tó fọkàn sí kọ́ ló ń rí, kò dẹ̀ mọ̀ wípé àwọn agbára kéèyàn má lè dìde ló ń bá òun jìjàkadì. Agbára tí ń sọ ní di abirùn, agbára tí ń fìyàn sípò arọ. Ohun tí màá sọ rèé, Mark 11:23 to 24. Mo fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wọn kán wáyè kí wọ́n kà á mọ́ mọ́ pé kò ṣe bẹ́ẹ̀ sí àyè. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ wọn fi nílò wòlíì tí ó máa bá wọn jagun. Tí wọ́n bá sì bá wòlíì òtítọ́ pàdé, kí wọ́n dì mú ṣinṣin. Tó bá bá wòlíì tí ó máa bá wọn gbàdúrà dáadáa, tí ó máa ṣe, kí wọ́n dì mú ṣinṣin. Torí ibẹ̀ yẹn kó tó san tax gbogbo ẹ̀, kò ní sáyè pé ẹ̀yìn à ń lọ pàdé àdúrà gbogbo bá a ṣe ń ṣe ní Nàìjíríà bí. Ṣùgbọ́n ohun tí wọ́n nílò ní ìgbàgbọ́. Olúwa sì sọ fún mi, gbogbo ohun tó fira ẹ̀ gbé òkè níwájú wọn, lórúkọ Jésù, Olúwa yóò yọ in the name of Jesus.
Àmín. Àmín.
Gbogbo ẹ̀ jùlọ, kí wọ́n fi àyè gba Ọlọ́run lókàn àyà wọn, kí wọ́n dẹ̀ máa ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ ní sẹ́rí àwọn tó wà lọ́hùn yẹn. Ó ní nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ mọ̀. Ìwọ tó wà lọ́hùn yẹn tó lálàá mọ́, ogun kan ni o tó fi àkókò sí ayé ẹ láti ba ayé ẹ jẹ́.
Pé ogun kan ni kéèyàn mọ́ lálàá mọ́.
Ogun ni.
Ṣé kò wá better àlá téèyàn?
Ogun tó le ni. Torí wípé wọ́n fi ẹ́ sínú òkùnkùn nìyẹn, o ò gbóhùn, o ò tún lálàá.
So ẹnìyẹn ò mọ tó ń ṣẹlẹ̀ láyìíká ènìyàn. So anytime náà lè yọ sí tí wọ́n á sì bá yé ẹ̀jẹ̀. Ẹlòmíì inú wọn dẹ̀ ni wọ́n mọ̀ wípé ìdí nìyẹn tẹ́lòmíì máa ń wò pé ẹ mo ti wòlíì yìí, mo ti ń pè é kìíní kan, ogun yóò ṣẹ látọjọ́ ẹ̀. Ṣé ìwọ mọ àtìgbà tán ti gbé ogun yẹn síbẹ̀?
Tí wọ́n mọ̀ ìgbà tán ti gbin ogun síbẹ̀.
So àwọn kan míì wà tó yẹ pé kò ń ṣe ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn, torí èṣù ti bá ṣẹ́ jìnnà. Àwọn nǹkan wọ̀nyí làwọn èèyàn wa gbúdọ̀ mọ̀. Ṣùgbọ́n mo pàṣẹ, Matthew 9:20, Ọlọ́run tó yanjú ọ̀rọ̀ obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn lógun tẹ́ ẹ wà nínú ẹ̀ lọ́jọ́ tó pẹ́, láyà lórí ọmọ, láyà lórí ayé tiyín gangan, lórúkọ Jésù, àánú Ọlọ́run mú ìṣòro yẹn kúrò, ó yanjú ẹ̀ lórúkọ Jésù.
Àmín, àmín.
So mo fẹ́ kọ̀rọ̀ wọn kí wọ́n try láti ensure wípé kọ́lọ́run tiẹ̀ sí wọn lójú, kó dá ẹ̀bùn àlá padà fún wọn. Sẹ́ni tí wọ́n bá ń lálàá, á tún jẹ́ kí àwọn nǹkan kan kó má pamọ́ fún wọn. Wọn ní wà nínú òkùnkùn biribiri mu. Olúwa kó wà pẹ̀lú wọn.
Àmín.
Àánú Ọlọ́run kó fọhùn lórí wọn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ nípa títọ̀rọ̀ ló ọ̀wọ́n gógó epo àti oúnjẹ, ṣé àwọn yẹn máa rọlẹ̀ díẹ̀ ní 2025?
Ẹ mọ̀ pé òkùnkùn ṣàkóso orílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò dẹ̀ tí mi máa tí tún sọ àsọtẹ́lẹ̀ mi gẹ́gẹ́ bó Olúwa bá ṣe fún wa, ṣùgbọ́n lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Olúwa ò tí ì bá mi sọ bóyá ìdẹ̀rùn kankan wà láàrin yẹn.
Ó dà, ẹ fáwọn èèyàn ní ọ̀rọ̀ àmọ̀ràn jákèjádò àgbáyé pẹ̀lú àwọn tí wọ́n ti gbọ́ yìí.
Wòlíì yín náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ọ̀rọ̀ àmọ̀ràn mi náà ni wípé kò sí ohunkóhun tí a lè ṣe láìsí Kristi. Ètò túmọ̀ sí, mo rántí orin wa CAC, a kò lè ṣàìtún yín bí. A kò lè ṣàìtún yín bí. John 3, a kò lè ṣàìtún yín bí. Kókó ibẹ̀ ni wípé gbogbo tá à ń sọ, tó jogún ayé yìí, tó ṣe gbogbo ẹ̀, ọjọ́ kan ọjọ́ kan, gbogbo wa, kò sí bó ṣe pẹ́ láyé tó lọ lọ́jọ́ kan, tí wàá sì wà níbi ayérayé tí ò sí time, kò sí limit time níbẹ̀, ayérayé ni. Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn, ṣó lè mú ẹ wọnú ayọ̀ ayérayé? Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ ń sìn, ṣó lè mú ẹ wọnú àlàáfíà ayérayé? Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ ń sìn, ṣó lè mú ẹ wọnú ìsinmi ayérayé téyàn ò ní jẹ̀yà, téyàn ò ní jóná? Tó bá jẹ́ bẹ́ẹ̀, tẹ̀síwájú. Tí bá ṣe bẹ́ẹ̀, a kò lè ṣàìtún ọ bí o. Ohun tí mo sọ náà ni wípé fàyè ẹ̀ Kristi, torí pé fàyè ẹ̀ fún Kristi, torí pé Jésù lolúwa. God bless you.
Ó dáa, ẹ pè nọ́mbà yín síta fáwọn tó fẹ́ pè yín lẹ́yìn ètò.
08116038917, 08116038917. Ó dà pé wọ́n kọ sí mi bí pé kí n tún lọ́ra pé 08116038917.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó tún wò yín o.
Prophet Tèmítọ́pẹ́ Solomon.
Tọ́ ẹ ṣeun, ẹ já máa yọ̀ǹda yín lórí ètò ní dédé àsìkò yìí. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, a nílò àdúrà o. 2024 ó ti ń tán lọ, 2025 òun là ń wọ̀ lọ yìí. Wọ́n sì ti sọ àwọn nǹkan tí yóò ṣẹlẹ̀ ní 2025. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, lọ sí comment section, ẹ já mi ìròyìn, kẹ́ ẹ tẹ subscribe, ẹ tẹ notification bẹ́ẹ̀, kẹ́ ẹ share fáwọn ẹlòmíì. Ẹ máa wò ó, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Mo tún dé o.
Gẹ́gẹ́ bí aṣojú Isnad Homes and Properties.
Ẹ̀yin tẹ̀ ń wo fídíò wa jákèjádò àgbáyé.
Lóòótọ́, àsìkò yìí nira gan fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti gbé nǹkan rẹ̀ ṣe nítorí ọrọ̀ ajé tó mú súpe súpe.
Èyí ló mú kí iléeṣẹ́ Isnad Homes and Properties gbé ìlànà kí ènìyàn ralẹ̀ kó sì tún máa rówó tó fi ralẹ̀. Kódà Ju owó tó fi ralẹ̀ padà. Èyí gan ni yóò mú àdínkù bá ìyàn àti ọ̀wọ́n gógó oúnjẹ ọjọ́ iwájú. Ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun gan lè ralẹ̀ kí wọ́n fi bá yín ṣiṣẹ́ àgbẹ̀, kẹ́ ẹ sì jèrè rẹpẹtẹ. Ralẹ̀ sí Isnad Estate kó o fi ṣiṣẹ́ àgbẹ̀. Lè sanwó ilẹ̀ rẹ díẹ̀díẹ̀ pẹ̀lú ìlànà ìsanwó tó rọrùn gan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń ralẹ̀. Ilẹ̀ torílẹ̀ òkò tí a tà ní ₦2.1 million, ilẹ̀ tí à ń tà ní Alápákó, ₦2.5 million ní. Tètè ralẹ̀ sí Isnad Estate lónìí kí o sì jèrè rẹpẹtẹ.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway,
opposite AP filling station, Mòwe, tàbí kí o pe 08104441104 tàbí 09129859600. Má gbàgbé pé ìlànà ìsanwó tó rọrùn gbáà lèyí o fáwọn tó wà nílẹ̀ yìí àtòkè òkun.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.